Ọjọ́ ìsinmi mi délé nìyí, ká wá lọ ilé ìjọsìn lókù. Mọ̀kẹ́lì.
Bá mi o.
Joshua.
Sir.
Àti Tọ́pẹ́, ọyá ìjà lọ sí lọ́hùn o.
Ẹ wò, èmi ò tẹ̀lé yín lọ ṣọ́ọ̀ṣì yín lónìí o, wọ́n lọ ṣọ́ọ̀ṣì mi.
Tọ́pẹ́, bí ìlú làwọn bá ṣe é gbé, èèyàn máa gbé lálá.
Ah, bá mi, wọ́n lọ ṣọ́ọ̀ṣì mi o. Ntọ́sẹ̀lẹ̀ last week ní ṣọ́ọ̀ṣì ọ̀ya èmi lẹ́nu.
Nítorí sọ fún mi ni pé ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ ni ẹ̀gbẹ́ ẹlẹ́gbà.
Bá mi, ẹ̀ dúró o, sẹ́rí ntọ́sẹ̀lẹ̀ ṣọ́ọ̀ṣì, ẹ jẹ́ ń ṣàlàyé fún yín. Ẹ̀yin náà ẹ rí i pé kò yẹ kéèyàn máa lọ ṣọ́ọ̀ṣì last week. Sẹ́rí last week, sẹ́yìn pé mi náà lọ ní week before. Ńgbà tẹ́mi ọ̀ fi dé ṣọ́ọ̀ṣì, ẹnu Sunday school ni mo bá wọn. Sister Joy lọ́sì ń ṣe lọ́ ń ṣe tíṣà Sunday school.
Bẹ́ẹ̀ni.
Sẹ́yìn pé Sister Joy kò gbọ́ Yorùbá tó bẹ́ẹ̀.
Akọ̀wé wa nù.
Lọ́ba ní ẹ̀yin ọmọ Ọlọ́run o, last week a sọ̀rọ̀ nípa Judas Iscariot, lónìí a máa sọ̀rọ̀ nípa Peter. Ẹnikẹ́ni wo ló wà níbí tó mọ̀ nípa Peter? Ní bàbá kan bá dìde, ló bá nawọ́. Àǹtí o, lọ́sẹ̀ yóò lọ, ẹ sọ nípa Judas Iscariot, mọ̀mọ̀ nípa Peter. Peter is mango. Mango nínú ṣọ́ọ̀ṣì. Àwọn èèyàn tiẹ̀ rẹ́rìn-ín mọ gbójú mi sẹ́gbẹ̀ẹ́ kọ̀tí ẹ̀pẹ́ náà bẹ̀rẹ̀ sí làwọn ẹgbẹ́ akọrin kọrin, wọ́n jó wọlé. Lọ́ba di pé gbogbo àsìkò tí mò ń wí, jẹnẹrétọ̀ wọn fà títí tí ò ṣiṣẹ́. Àṣé pásítọ̀ ti gbàgbé wọ́lẹ́ẹ̀tì ẹ̀ síbi tó ti ń fa jẹnẹrétọ̀ níbi ojú wíńdò táwa ò mọ̀. Ìsinsì ti bẹ̀rẹ̀ ọ̀fíṣíálì, làwọn ẹgbẹ́ akọrin ti ń kọrin. Ọwọ́ tásìkò wàásù lóde, afẹ́gbọ́ ọ̀rọ̀ iye jí, afẹ́gbọ́ ọ̀rọ̀, afẹ́gbọ́ ọ̀rọ̀ iye látọ̀dọ̀ Jésù olùgbàlà gbàgbà títí, afẹ́gbọ́ ọ̀rọ̀ iye, afẹ́gbọ́ ọ̀rọ̀ iye, afẹ́gbọ́ ọ̀rọ̀ iye látọ̀dọ̀ Jésù Olùgbàlà. Gbogbo ṣọ́ọ̀ṣì bá dákẹ́, pásítọ̀ ti gorí péwù. Àṣé interpreter wa wá, Samuel kọ̀ wá.
Bọ̀dá Sàámú. Àwọn wa.
Ẹ̀yìn tí pásítọ̀ wò báyìí wá, ah, interpreter wá, ta ni wọ́n interpret lónìí? Kò sì sí iná débi tí wọ́n lo microphone. Níbi pásítọ̀ ti ń wẹ̀yìn, ló bá mú Bíbélì rẹ̀ kọ́ ń sún síwájú, kọ́ wọ́n bẹ̀rẹ̀ lórí péwù. Ìkànnú àwọn ẹgbẹ́ akọrin, Kúnlé ẹ̀mọ̀kẹ́.
Kúnlé kan náà.
Ọkàn mi ò mọ̀ pé ó ti gbé èbò.
Ó ti ó pẹ́ sùkúù.
Nígbà wà ní secondary school, ọ̀tà bọ́njú.
Ó bàjẹ́.
Lọ́ba dúró ti pásítọ̀, mo wá wò pé, ah, Kúnlé ní ọ̀yìn interpret fún pásítọ̀ wa.
Tọ́ kàwé jùlọ.
Mo sá àdàkẹ́.
Ògùn rò lónìí.
Ní pásítọ̀ bá bẹ̀rẹ̀ lóní, ẹ̀yin ọmọ Ọlọ́run. Kúnlé náà bá dó sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, you dearest brethren. Ọ̀rẹ́ wa mà ti gbé èbò. Pásítọ̀ ní, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kárọ́jọ́ òní. Lọ́nà ní, we thank God who let us see today.
It's a graduation.
Pásítọ̀ ní, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, glory be to the Lord in the highest. Mo ní ara ọmọ yìí má já ẹ̀kún.
It's a graduated.
Èbó ti pọ̀ lẹ́nu ẹ̀.
Èbó burúkú.
Ah. Ní pásítọ̀ bá ní níbi epo Kúnlé ó ti tán, pásítọ̀ ní, Ọlọ́run wa yìí, Ọlọ́run gbogbo nìṣe ni. A God ọkàn gan ni, ọ̀lànà kò lè pàdé.
Ó ṣe rìsáàsì.
Wọ́n fọpọ̀ lọ́rùn ni. Ní pásítọ̀ bá tún wojú ẹ̀ lónìí, Ọlọ́run wa yìí, Ọlọ́run gbogbo nìṣe ni. Kúnlẹ̀ ní, our God is ọ̀tún dákẹ́. Ní gbogbo àsìkò, gbogbo òjò ti wú. Pásítọ̀ sì fẹ́ kó wá dójú tì wọ́n. Pásítọ̀ kan gba lábàrá ni, àní Ọlọ́run wa ìṣẹ́, Ọlọ́run gbogbo nìṣe ni. Inú kàbó náà ló ní, our God is God of polytechnic. Làwọn èèyàn bú sẹ́rìn. Mú ní à, ẹ má bá wí. Ńgbọ́ bá tẹ́tí sí rédíò àti tẹlifíṣàn, wọn á nílé ìwé gbogbo nìṣẹ́ gbọ́dọ̀ polytechnic.
Ìyẹn tẹ́pẹ́ lọ́tẹ́pẹ́.
Kò tí ẹ̀ pẹ́ díẹ̀ bá a ṣe ń ṣèṣì lọ, pásítọ̀ sáà ní kókó padà lọ jókòó. Òun náà bá lọ jókòó pẹ̀lú ìtìjú. Àánú rẹ̀ ní kọ́kọ́ ń ṣe mí, torí mò ń wò pé kí ni ó wá ṣẹlẹ̀ báyìí. Lójú tiẹ̀ títí bó sì nìkan lára àwọn ọmọ ẹgbẹ́ akọrin tó náà ń wojú ẹ̀.
Tó ń ṣe ẹ̀ lọ.
Kò tí ẹ̀ pẹ́ bá a ṣe ń ṣèṣìn lọ o, àwọn tó máa ń tọrọ bára wọn náà máa ń tọrọ bára bọ̀. Bàbíyàlà àṣírí ìyàbò.
Bàbíyàlà. Bàbíyàlà.
Àṣírí ìyàbò.
Bàbíyàlà.
Alẹ́ Ọlọ́run níjà ara kò bá. Àṣírí ìyàwó. Náà bá ṣe bàbílà, àṣẹ pásítọ̀ ti ṣáìtì wọn lọ́ọ̀kan. Ń bọ̀ lẹ́ni ẹ̀ ń bọ̀.
Ní ṣọ́ọ̀ṣì.
Lọ́gán tí pásítọ̀ ó wojú wíńdò báyìí, ọkàn rí wọ́lẹ̀tì ẹ̀ tó gbàgbé bẹ́ẹ̀ ni. Ó wá wò sínú pé Kọ́mọ́dé pé bambiala yóò ṣe bambiala débi wọ́lẹ̀tì.
Wájú kan ìsọ̀yé pọ̀.
Gbogbo owó tó sì kù lápò pásítọ̀ inú wọ́lẹ̀tì ló wà.
Ẹ̀wọ̀n ọ̀sánwó tó dání.
Nbí Ọlọ́run ó sì tún wá dọ̀rọ̀ rú. Bàbí àlà ní bá ṣe bàbí àlà lọ síbi ojú wíńdò tí pọ́ọ̀sì wà. Pásítọ̀ sì ti wà lórí pé kò lè sọ̀kalẹ̀ mọ́. Kí á ló rántí sódù tó fẹ́ lò. Àfẹ̀kán náà lọ́kàn kígbe lóhùn rárá. Ó ní ẹ bá mi lọ sínú ìwé Mọ́làkáì orí 2 ẹsẹ̀ 3.
Mọ́làkáì.
Mọ́làkáì orí 2 ẹsẹ̀ 3. Mọ́làkáì.
Mọ́là ní tọrọ bára wọn.
Nígbà tí Mọ́là gbọ́ pé Mọ́làkáì ọ̀yà kú òǹbẹ̀.
Mọ́làkáì. Lọ́ba yàgà padà.
Èmi nìkan lọ́mọ. Ara tí mo ní mi ò fẹ́ lọ ṣọ́ọ̀ṣì. Èyí ò tiẹ̀ kéré náà nìkan bá dìde báyìí ní Olúwa wí. Ó ní ẹ má kà á, ẹ já lọ sínú ìwé Genesis orí 3 ẹsẹ̀ 14. Nìyá kan bá dìde ló bá gbé Bíbélì rẹ̀. Báyìí ní Olúwa wí, pásítọ̀ oh yes, ẹ tẹ̀síwájú màmá. Ìyá mi bá wo Bíbélì rẹ̀ báyìí. Pásítọ̀ rẹ̀ ẹ tẹ̀síwájú. Báyìí ní Olúwa wí. Nígbà tí ó sì ṣe àwa mẹ́rin ló kù nínú gbóòórùn mọ́lẹ̀. Kàkó níkùn mẹ́kùn ìfòyẹ́ ìbẹ̀m̀bẹ̀ ọlọ́kùnrùn. Pásítọ̀ bá lago irú Bíbélì wo wá ní ẹ má da ṣọ́ọ̀ṣì yìí rú. Làwọn sábà sáré rọ́ọ̀sì yá ńgbà tí wọ́n yẹ ìwé ọwọ́ ẹ̀ wò. Àsáwọn ọmọ rẹ̀ ti fi Bíbélì rẹ̀ ṣeré ńlé wọ́n ti yá. Ńgbà wọn wá ń wábi tó ya ìwé ògbójú ọdẹ nú gbóòórùn mọ́lẹ̀ tí di òfagúnwà kan náà fi lẹ Bíbélì ẹ̀ ńlọ́kà fún anú ṣọ́ọ̀ṣì.
Wọ́n lẹ̀ mọ́ bẹ̀ yẹn.
Ńgbò sú pásítọ̀ ọkàn parí ìwàásù rẹ̀ síbẹ̀ ni. Ní pásítọ̀ bá ní àti ń lọ nínú ọ̀sẹ̀ yìí ká máa gbàdúrà kọ́lọ́hún ó dúró tì wá, kọ́lọ́hún ó wà pẹ̀lú wa, kọ́lọ́hún ó ṣàánú fún wa nínú ọ̀sẹ̀ tuntun yìí, ìbànújẹ́ ò gbúdọ̀ kàn wá. Àdúrà orúkọ Jésù, orúkọ Jésù, à ń lọ nínú ọ̀sẹ̀. Èmi náà ti ń gbàdúrà.
Ọ̀dẹ̀ góòlù ládùá.
In fact, lójijì níná dé.
Bí àbímọ ni.
Sẹ́mi pé nínú àdúrà ẹnìkan tún ṣe up NEPA. Bàbá àjẹsà tó ń gbàdúrà lọ́wọ́ tẹ́lẹ̀, ẹ Olódùmarè mọ́ mi lọ lọ́sẹ̀ẹ́ o, máa pa mí àmọ́ kọ́ dẹ̀ máa fi sọ́rẹ́ aṣọ mi, má jẹ́ mi rí bí elénìí ní o, kọ́ máa fúnra rẹ̀ aṣọ mi, kọ́ la sí alpha àti omega mi. Nígbà tó náà gbọ́ up NEPA ló bá mú ṣájà rẹ̀ àti fóònù ní wábi tí wọ́n ti ṣáàjì. Ìkànnú àwọn sábà lọ bá pé dádì wọ́n ti ná má ṣáàjì mọ́ inú ṣọ́ọ̀ṣì. Èè fèmí sílẹ̀, fèmí lẹ̀ tèmi jẹ́ mi ṣáàjì, jẹ́ mi ṣáàjì, jẹ́ mi ṣáàjì. Tí ó sùn síbi sọ́kẹ́ẹ̀tì kó wọ́n kì í ṣájà sínú sọ́kẹ́ẹ̀tì. Àsìkò tí ẹ̀ wọ bẹ̀ dáadáa, àti wáyà kan ti bó ń bẹ̀ tọ́sí níná. Tí ó kì í ṣájà sára àgànná báyìí, iná kan gbé ni, ọkàn mú àdúrà mọ́ lẹ́nu. Lóde Olúwa, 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 ṣàánú, Olúwa, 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 Olúwa. Igbe èyí lọ́tà àwọn èèyàn jínú àdúrà náà bá wẹ̀yìn. Kí ni ṣe bàbá yìí? Bọ́n ṣe fẹ́ rọ̀ọ̀sì ẹ̀ ní ọ̀sán ni ẹ fílẹ̀ o, ẹ fílẹ̀ ọ wà nú ẹ̀mí ni o, ọ wà nú ẹ̀mí ni o. Ní pásítọ̀ bá kígbe eléyìí ìṣẹ́nú ẹ̀mí o, náà bá sáà ń nagi mọ́.
Ẹ gbà lẹ́ o.
Náà bá gbé lọ síbítù. Ńgbà ọ̀dọ̀sẹ̀ kejì lọ́ba yarí dé. Lọ́ba ní ǹjàre ìbá mi yin Olódùmarè lógo o. Ọbẹ̀ adúpẹ́. Ǹjàre ìbá mi yin Jésù lógo o. Lọ́ba bẹ̀rẹ̀. Òdí ọpẹ́ mi ni wípé lọ́sẹ̀ kọkọjá nínú ṣọ́ọ̀ṣì yìí uná gbé mi. Àmọ́ mo la dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, uná pa mí o, ìbá mi yin Jésù lógo o. Làwọn èèyàn ṣe ògo lójijì lọ́kàn kọjú sí pásítọ̀ wa lónìí. Àmọ́ pásítọ̀, èṣù wà nínú ṣọ́ọ̀ṣì yìí o, ìmọ̀ ṣe à ìmọ̀ jẹ́ yà yín lẹ́nu. Bùrọ̀dà Kúnlé ọ̀sà dúdú ni èṣù ní èrè, uná gbé mi lójú rẹ̀. Èyí ṣe ni mo wọnú ẹ̀mí látijọ́ tí mo ti wá ṣọ́ọ̀ṣì yìí, ṣé mo mẹ́mí rí ìyá ẹ̀mí? Ẹ̀rín tí bàbá àjẹsà là ń rín lọ́wọ́. Àṣẹ́nìkan tiẹ̀ sì wà tóun náà ò tí ì gífù testimony tiẹ̀.
Ọ̀pọ̀.
Nùyàn bá fò jáde bí ọ̀pẹ rẹ̀ Ló ní pray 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 praise the Lord.
Àwọn ta lé.
Ẹ bá mi yin Olúwa lógo. Lófò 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 ló tọ́ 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 níwájú pẹpẹ.
Bẹ́ẹ̀ni.
Lọ́yílẹ̀ birikiti birikiti ló tún fò dìde tí ó fò dìde báyìí ọkàn ra pásítọ̀ wa mú ni.
Ìgbà mélòó? Kí ni bàbá wa ṣe?
Lójú ìyàwó pásítọ̀ kan yẹn pé what is the meaning of that? Ló ní mọ́mí ẹ má bínú, inú mi ló dùn ju ara mi ló yá. Lọ́ba náà sí mọ́mí ẹ jọ ẹ bá mi yin Olúwa lógo. Èèyàn náà báyìí ògo. Lọ́ba ọtún kọjú sí bàbá àjọ. Bàbá ìjọ ẹ bá mi yin Jésù lógo. Ẹ ògo. Lọ́ba kọjú sáwọn ẹgbẹ́ akọrin. Ha, kí lẹ̀ ń wò? Ẹ̀yin náà ẹ bá mi yin Jésù lógo. Ó yẹ ẹ dàlúbolẹ̀, ẹ jẹ́ ń kọrin ọpẹ́ fún Ọlọ́run. Tí ọkọrin ọpẹ́. Jésù Jésù pèpèrè ń pè é pèpèrè. Jésù Jésù ṣúgà ṣúgà ṣúgà. Ní pásítọ̀ bá la irú orin burúkú wo lẹ̀ ń kọ́ nù ṣọ́ọ̀ṣì? Stop that, stop nonsense. Kí a lọ kúnlẹ̀ wẹ́. Dádì ẹ má bínú, inú mi ló dùn jù. Ẹ wò ó, inú ẹ o Ọlọ́run. In fact, ṣẹ́rí mi tẹ́ ń wò yìí, Ìdí ọpẹ́ mi pọ̀. Fódìndí ọdún 3 ni wọ́n ní mo fi ń ṣe gángangan. Àwọn èèyàn ní mo ya wèrè. But glory be to God. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ara mi ti yá. Ọba tó gbà mí lọ́wọ́ gángangan, ọba tó gbà mí lọ́wọ́ wèrè. Mo wá fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run kẹ́ ẹ bá mi dìde lórí ẹsẹ̀ yín báyìí, kẹ́ ẹ bá mi ké 20 million hallelujah láti yin Ọlọ́run lógo. Ó yá o, hallelujah.
Hallelujah.
Ẹ bá dọ̀bà ni a.
Ẹ lago. Gbàngàn.
20 million hallelujah kẹ̀. Ǹjọ́ wo la fẹ́ ké tán?
Ká tó sọ ọ́fìn.
Ara rẹ̀ kò yá, o kò gbádùn.
Àtàyè.
A ṣe máa ké 20 million hallelujah. Ǹjọ́ wo la fẹ́ jáde?
Ọmọ apádà sáró.
Ẹ̀wọ̀n ọ̀sẹ̀ lọ mú wúmà ní kọ́ ìgbádùn. Ẹ̀sẹ̀ ni ẹ̀.
Àlàyé mi jẹ́ ká máa lọ lé o, kí tẹ̀lé di kúkẹ́.
Ẹ jẹ́ lọ. Abẹ́fẹ́ lọlé, ọmọdé mòye lọ. Mo ló tún dọ́jọ́ mẹ́jọ láyọ̀ la ó pàdé.
Lólòdù Tọ́pẹ́ lólòdù abẹ́fẹ́ tíya.
Lólòdù Tọ́pẹ́ lólòdù abẹ́fẹ́ tiwa.
Lọ́lọ́dún o, Tọ́pẹ́ lọ́lọ́dún abẹ́fẹ́ tiwa.
Lólòdù Tọ́pẹ́ lólòdù abẹ́fẹ́ tiwa.
Ẹ̀fẹ̀ tó dùn wá, àwàdà tó dùn wá, ìjìnlẹ̀ ọ̀rọ̀ tó ń wá lẹ́nu wá, lágbárí wa o, àlàyé ń gbádùn mi, ẹ̀gán sáníyàn o.
Lólòdù Tọ́pẹ́ lólòdù abẹ́fẹ́ tiwa.
Bíròònù bá wà.